Jẹ́nẹ́sísì orí 11. Gbogbo ayé sì jẹ́ èdè kan àti ọ̀rọ̀ kan. Ó sì ṣe, bí wọ́n ti ń rìn láti ìhà ìlà oòrùn lọ, tí wọ́n rí pẹ̀tẹ́lẹ̀ kan ní ilẹ̀ Ṣinari, wọ́n sì tẹ̀dó síbẹ̀. Wọ́n sì wí èkíní sí èkejì pé, ẹ wá ná, ẹ jẹ́ kí a mọ bíríkì kí a sì sun wọ́n jiná. Bíríkì ni wọ́n ní ilé òkúta, ọ̀dà ilẹ̀ ni wọ́n sì fi ṣe ọrọ̀. Wọ́n sì wí pé, ẹ wá ná, ẹ jẹ́ kí a tẹ ìlú kan dó, kí a sì mọ ilé ìṣọ́ kan, orí èyí tí yóò sì kan ọ̀run, kí a sì lé orúkọ, kí a má bàa túká kiri sórí ilẹ̀ gbogbo. Olúwa sì sọ̀kalẹ̀ wá wo ìlú àti ilé ìṣọ́ náà tí àwọn ọmọ ènìyàn ń kọ́. Olúwa sì wí pé, kíyèsí, ọ̀kan lé àwọn ènìyàn, èdè kan ni gbogbo wọn ní. Èyí ni wọ́n bẹ̀rẹ̀ sí í ṣe. Ǹjẹ́ nísinsìnyí kò sí ohun tí ó lè gbà á lọ́wọ́ wọn tí wọ́n ti rò láti ṣe. Ẹ wá ná, ẹ jẹ́ kí a sọ̀kalẹ̀ lọ, kí a dà wọ́n lé èdè rú níbẹ̀, kí wọn kí ó má ṣe gbédè ara wọn mọ́. Bẹ́ẹ̀ ni Olúwa tú wọn ká láti ibẹ̀ lọ sí orí ilẹ̀ gbogbo. Wọ́n sì ṣíwọ́ ìlú tí wọ́n ń tẹ̀dó. Nítorí náà ni a ṣe pe orúkọ ìlú náà ní Bábélì, nítorí ibẹ̀ ni Olúwa gbé da èdè aráyé rú. Láti ibẹ̀ lọ, Olúwa sì tú wọn káàkiri sí orí ilẹ̀ gbogbo. Wọ̀nyí ni ìran Ṣémù. Ṣémù jẹ́ ẹni 100 ọdún, ó sì bí Arfaxadi lé ọdún kejì lẹ́yìn kíkún omi. Ṣémù sì wà ní 500 ọdún lẹ́yìn ìgbà tí ó bí Arfaxadi tán, ó sì bí ọmọkùnrin àti ọmọbìnrin. Arfaxadi sì wà ní 35 ọdún, ó sì bí Ṣélà. Arfaxadi sì wà ní 403 ọdún lẹ́yìn ìgbà tí ó bí Ṣélà tán, ó sì bí ọmọkùnrin àti ọmọbìnrin. Ṣélà sì wà ní 30 ọdún, ó sì bí Eberi. Ṣélà sì wà ní 403 ọdún lẹ́yìn tí ó bí Eberi tán, ó sì bí ọmọkùnrin àti ọmọbìnrin. Eberi sì wà lé 30 ọdún ó lé 4, ó sì bí Pélégi. Eberi sì wà ní 430 ọdún lẹ́yìn ìgbà tí ó bí Pélégi tán, ó sì bí ọmọkùnrin àti ọmọbìnrin. Pélégi sì wà ní 30 ọdún, ó sì bí Reu. Pélégi sì wà ní 209 ọdún lẹ́yìn ìgbà tí ó bí Reu tán, ó sì bí ọmọkùnrin àti ọmọbìnrin. Reu sì wà ní 32 ọdún, ó sì bí Serugu. Reu sì wà ní 207 ọdún lẹ́yìn ìgbà tí ó bí Serugu tán, ó sì bí ọmọkùnrin àti ọmọbìnrin. Serugu sì wà ní 30 ọdún, ó sì bí Nahori. Serugu sì wà ní 200 ọdún lẹ́yìn ìgbà tí ó bí Nahori tán, ó sì bí ọmọkùnrin àti ọmọbìnrin. Nahori sì jẹ́ ẹni ọdún 31, ó sì bí Tera. Nahori sì wà ní 160 ọdún lẹ́yìn ìgbà tí ó bí Tera tán, ó sì bí ọmọkùnrin àti ọmọbìnrin. Tera sì wà ní 90 ọdún, ó sì bí Abramu, Nahori àti Harani. Ìran Tera sì lé èyí. Tera bí Abramu, Nahori àti Harani. Harani sì bí Lọ́ọ̀tì. Harani sì kú ṣáájú Tera bàbá rẹ̀ ní ilẹ̀ ìbí rẹ̀ ní Húrì ti Kaldea. Àti Abramu àti Nahor sì fẹ́ aya fún ara wọn. Orúkọ aya Abramu ni Sarai, àti orúkọ aya Nahori ni Milka, ọmọbìnrin Harani, bàbá Milka àti bàbá Iska. Ṣùgbọ́n Sarai yàgàn, kò lé ọmọ. Tera sì mú Abramu ọmọ rẹ̀ àti Lọ́ọ̀tì ọmọ Harani ọmọ ọmọ rẹ̀ àti Sarai aya ọmọ rẹ̀, aya Abramu ọmọ rẹ̀. Wọ́n sì bá wọn jáde kúrò ní Húrì ti Kaldea láti lọ sí ilẹ̀ Kénáánì. Wọ́n sì wá títí dé Harani, wọ́n sì jókòó síbẹ̀. Ọjọ́ Tẹ́rà sì di 205 ọdún. Tẹ́rà sì kú ní Harani. Ẹ jẹ́ kí a gbàdúrà. Orúkọ Jésù, Ọlọ́run, ẹ gba ọpẹ́ wa. A dúpẹ́ fún àǹfààní tẹ́ fún wa láti ka ọ̀rọ̀ yín. Lórúkọ Jésù, ẹ gba ẹ̀yìn wa. Bàbá, béèrè ní wákàtí ọ̀wọ̀ yìí pé kẹ́ fún wa ní ọgbọ́n, ìmọ̀ àti òye láti hùwà tó tọ́ nígbà tó yẹ. Jésù Olúwa wa, àmín. Ó dàbọ̀.